Wa barakatuh. Náà ẹ káàbọ̀ síbi yàrá kẹ́kọ̀ọ́ wa tí a tún bá lọ níbi ètò tí a mọ̀ sí Taysirul Hija lil Mubtadi'in, spelling made easy for beginner, spelling tàṣe ní rọrùn fún àwọn aláṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Náà a ti bá alif wa dé yà. Tani alákọ̀ọ́kọ́? Alif. Ẹlẹ́kejì, bá, ta, fa, jim, ha, kho, dal, zal, rọ, zain, sin, shin, sod, dọ, tọ, zọ, ain, ghoin, faf, qaf, kaf, lam, mim, nun, haw, waw, ya. Ibi tí abadé nìyẹn. Náà èyí tí ó wá kù tá wá fẹ́ mú nígbà tá ti wá máa alif dé yà yẹn, tá ti máa alif dé yà, èyí tó wá kù ní kí alif dé yà yẹn kò ṣe dá pè lẹ́nu, àyàfi ká mọ nǹkan tí mo fẹ́ kọ yìí, àfi ká mọ̀ nípa kíní fatia, kẹsìrọ̀, dòmọ̀. Fatia ṣẹ́ ní ìlà tí mo fà yìí, òun ló ṣe déédéé alif dé yà. Ṣe wá ní tí mo kọ sí ìlà yìí gbọ̀ngàn ni àhàsùn pé alif dé yà nílà yìí. Ṣe wá ní ní tí mo kọ sókè yìí, òní fatia tó pé òkè ní fatia máa wà. Èyí tí mo kọ sísàlẹ̀ ní kẹsìrọ̀, èyí tí mo kọ sí bíbáyìí ní dọ́mọ̀. Náà àwọn afẹ́ máa fi sí fatia láti kọ́kọ́ fẹ́ bá lọ́nà, fatia là máa kọ́kọ́ máa bá lọ́nà. Ṣé màá mọ̀ pé alif lélẹ̀, mo wá fi fatia sí yóò ṣe mọ̀ ẹ má fi fatia sórí alif, ẹ má fi fatia sí orí alif, má máa padà ṣàlàyé wájú. Ẹ ká mú láti bá lè sìn tí bá fi fatia sí, ẹ máa ọdún ẹgbẹ́ pé o bá lélẹ̀ tó bá ti gba fatia á jẹ́ bá fatia bá. Ẹ bọ́ mi ṣe sáyé sí yẹ, ẹ má sọ pé bá fatia bá, ó ti pọ̀ jù. Bá fatia bá, bá fatia bá, bá fatia bá. Ẹ wo tá náà tó bá gba fatia á jẹ́ tá fatia tá, tá fatia tá, one touch. Tẹ bá fẹ́ pè bá fatia bá, ẹ má sáré ju pé bá ó ti pọ̀ jù. Bá fatia bá, bá fatia bá. Bẹ́ẹ̀ lórí tá, tá fatia tá. Ẹ wo fà tó bá gba fatia kí ló máa jẹ́? Fa fatia fa, fa fatia. Ẹ má gbàgbé pé tẹ bá fẹ́ pé fa ẹ̀ mo ní àwọn ìmọ̀ màkan bẹ́ẹ̀ náà tó bá ti bá fa fatia fa, fa fatia fa, fa fatia fa, fa fatia fa, fa fatia fa. Now kí tó tún máa lọ wájú, fatia ni mo fi sókè yìí o. Fatia, fatia, fatia. Tí bàbá gba fatia adún bá, tí tà bá gba fatia adún tà, tí fà bá gba fatia adún fà. Bá fatia bá, tá fatia tá, fa fatia fa. Now ọwọ́ akọ eléyìí fún mi bá, ọfi fatia sí, ọwọ́ akọ tá, ọfi fatia sí. Ṣé àwọn tó bàtà pé àní bá fatia bá, tá fatia tá, ó bí pé bá fatia bá, tá fatia tá. Tí n bá fẹ́ pé méjì kí n máa jẹ́? Eléyìí fún mi bá, eléyìí fún mi ní tá. Tí n bá fẹ́ pé méjì papọ̀ yìí, méjì papọ̀, ayé kí ni ẹ? Bàtà. Ayé kí ni ẹ? Bàtà, bàtà. Bá fatia bá, tá fatia tá. Mo wá fẹ́ pé méjì papọ̀. Ṣe pé bá lélẹ̀ fún mi, tá lélẹ̀ fún mi, ayé kí ni ẹ? Bàtà. Ó yá, ẹ kí tún fi fà sí. Fà, fa fatia fatia ni o. Fa fatia fa, fa fatia fa. Tí bá fẹ́ pé mẹ́ta papọ̀ kí ló máa jẹ́? Bàtà fà, bàtà fà. Ẹ wò, bàtà fà, bàtà fà. Ẹ wò bọ́ mi ṣe pé bàtà fà. Mi ní sọ pé bá ta fà. Mo fẹ́ pé mẹ́ta papọ̀ ní kí ló máa jẹ́? Bàtà fà, bàtà fà. Ẹ kí tún mú kọ sí eléyìí lápẹ́ ní jim ha kọ́. Ṣe ọ̀pẹ́ jim lélẹ̀ tí máa fi fájà sí, ajẹ́ jim fatia já, jim fatia já, jim fatia já, jim fatia já, jim fatia já. Tí máa fẹ́ pé mẹ́rin papọ̀, ayé bàtà fàjà, bàtà fàjà, bàtà fàjà. Náà ẹ ha tí máa fi fàjà sí, ha fatia ha, ha fatia ha, ha fatia ha. Wọ́n fẹ́ pé wọ́n papọ̀ fún ma jẹ́ bàtà fàjà ha.
Fa, jim fatia já, fájà, ha fatia ha, fájà.